Kọ́kọ́ júbà ọba mi aláwọ̀ tẹ́lẹ̀ òun ọba kọ́dá.
Kábíyá òsì.
Màámi! Màámi! Màámi!
Báwo ni?
Màámi! Màámi! Ẹ bá wa.
Àtúrí yín.
Ṣé ẹni bóun yẹn ó mú gan-an?
Ó mú gan.
Òrùn yẹn lé. Ẹ fún mi ní trophy, trophy ni. Ọlọ́run kí sáré. Ìyá aláyẹ anybody. Ẹ báwo dẹ lọ́wọ́ Nàìjíríà ẹ? Ṣé kò ó ti yé yín? Ẹ sáré mú.
Nàìjíríà la wà.
Màámi! Ó
Máa jẹ́ nìyẹn.
Làásìlẹ̀.
Ó tutù, ó
Wọ́n ní ọmọ Ìjẹ̀ṣà tó bá fowó ra trophy kò sanwó ló fowó ránṣẹ́ sílé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ilé lẹ ránṣẹ́ sí. Ẹ ti gbà, ẹ jẹ́ fún yín kọ̀.
Ẹ fún mi kọ́ kí n gé, kí n gé, kí n gé. Kí n gé, kí n gé, kí n gé. Ẹ kò nídìí. Ẹ wo kò nídìí kọ́ọ̀pù gàre. Kò ní. Kò nídìí ẹ sílẹ̀ sílẹ̀. Kí máa gé, kí máa gé báyẹn. Kí máa gé Ọlọ́run.
Ọtí yẹn tutù.
Ọlọ́run.
Ṣé ti ṣí ni mo ti mú òkú náà? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ́ tí yẹn.
Ọmọ gbòòrò lèmi, èmi ò nídìí pé ó kúnra pé kíní kan kíní kan pé ó kúnra.
Àwọn èèyàn mi.
Gbé bí ó gbé ó kúnra ó kúnra báwo? Ó kúnra báwo?
Kàrá lànà elimi. Ajabura, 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 ajabura wa. Àṣẹ tó fọjọ́ lọ́jọ́ fi ń yọ, èyí tó fórùn ló fi ń ràn. Sẹ́fìlìbù, sẹ́fìlìbù, sẹ́fìlìbù aláìná, ọba mi sẹ́fìlìbù aláìní. Yali kara alànà tí kíbidà wàlírà yákàjà wà elimi kiribija ńlá oníṣẹ́ ńlá. Kiribija jábù ara mi kiribija.
Bàtà ìkéré ó ti
Ọba ẹ̀rí o.
Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ rọ mà, mo kí yín máa o. Ọtí mímu ò dára. Ọlọ́run lòdì sí. Arákùnrin, arákùnrin, mò ń bẹ̀ wí.
Ẹ wá ìmọ̀ ṣe fàájì torí
Ọlọ́run lòdì sí. Kò ní dáadáa bá wọn náà gbàgbọ́dá mi. Òpin ayé ti dé. Ní àkókò yìí gan-an ló yẹ ká sọ Ọlọ́run ẹ̀ kì í gbọ́rọ̀. Àlọ́ tí bẹ́ẹ̀ mu yóò dára. Tí wọ́n fi tútù nínú òrùn kò dára fún iṣẹ́ Olúwa. Àbí ìgbẹ́jẹ́ jókòó yìí bọ̀dá mi kò ní wù mí kẹ́ ẹ wọnú. Torí tí bá mú kíní tí bá mú báyìí. Tí bá mú báyìí. Ah, ẹ wọ bọ̀dá mi, ẹ jẹ́ ká mo fi ṣe ẹ̀sáàpù fún yín ni o. Tọ́lá tí mi mọ̀ dára rárá. Irú tó ìjẹ́ gbé dání yìí, irú iná ló máa ń mú yín wọ̀. Ǹjẹ́ ẹ gbọ́ mi? Ṣé rí ọ̀rọ̀ Olúwa tá a gbé dání yìí? Ó lòdì sí. Kò ṣe é mú o, kò tiẹ̀ dára fún ẹ, fún àgọ́ ara yín, ó lòdì sí. Ṣé rí ọtí nínú Báíbù? Ọlọ́run pè ní ọtí líle. Bẹ́ẹ̀ ṣe mú ẹ, bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ yín ṣe pọ̀ sí níwájú Olúwa. Fún ìdí èyí, bọ̀dá mi, ṣé ẹni tẹ́ bá fẹ́ yín pọ̀? Bí mo ṣe ń bọ́ látọ̀ kan yẹn, mi àti sọ fún mi wípé kí n yà sí ọ̀dọ̀ bọ̀dá tó ń mu ọtí yẹn. Torí pé ọtí tí wọ́n mu yìí, ó lè ṣe nísinsìnyí ni àwọn máa dé, ó sì lè jẹ́ tó bá ṣe díẹ̀ sí. Fún ìdí èyí, ẹ má tún sí mọ́, kò dáa. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ, ègbé sì ni fún ẹni tí a kò rán tí ó ń jẹ. Àlàáfíà ni fún yín, àlàáfíà ni fún yín, bàbá mi.
Ẹ wá. Ẹ wá yẹ ẹ wá ẹ wá. Olórí burúkú yìí.
Kí ni ẹ bọ̀dá mi?
Ẹ ti ya wèrè.
A ní